Normally, right wa ni láti dìbò, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ kí a take into consideration láti dìbò. A rí i pé so far so good, ẹni tó jẹ́ alága wa ní Lagos Island, which is Dr. Honourable Muibi Fọláwíyọ, he has been trying in all aspects. A dẹ̀ wo ní pé ó jẹ́ kó lè lọ lẹ́ẹ̀kejì. Ọmọ ẹgbẹ́ APC sì ni. Ìyẹn ló mú wa tí a fi jáde in bigger number pé ẹni tó bá ṣe dáadáa lẹ́ẹ̀kínní, ó tún deserve láti lọ lẹ́ẹ̀kejì. So mo dẹ̀ rí i pé ní wọ́ọ̀dì tìrì ń bì, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Honourable Muftau Ayinla Adeleye, mo ti dìbò pẹ̀lú àwọn èèyàn wa tó pé à ń fẹ́ káwọn èèyàn túbọ̀ jáde láti lè dìbò, nítorí pé ìdìbò wa òun náà lágbára wa. So mo wá rọ gbogbo àwọn tí tán yìí wà náà tí wọ́n yìí ń bọ̀, àtàwọn tá ti wà ń bí náà, láti lè lọ máa mobilize àwọn èèyàn wa, kárí pé àtúnyáyá àtúnyáyà láti rí pé a wá ṣe nǹkan tó jẹ́tọ̀ọ́ wa, kí Ọlọ́run ọba kó jọ kó wà pẹ̀lú everybody wa.
Nítorí ìbò Lagos Island la wà. Ohun tí a ṣe jáde nílé ní nítorí pé number one chairman wa, Dr. Muibi Alade Fọláwíyọ, ó ṣe dáadáa, ó ṣe dáadáa púpọ̀ fún gbogbo ìlú. Tẹ́ bá wọ hospital, tẹ́ bá wọ ilé oúnjẹ, oríṣiríṣi ló ń tà. Ó jẹ́ èèyàn tó nǹkan tó pin wá ní ọkàn pé ah, ìbò tá a dì lọ tẹ́lẹ̀, tó bá jẹ́ 1,000 ní ayédè àti sọ di 20,000. Ẹni tó ní ẹ̀mí mẹ̀kúnnù lọ́wọ́, tó ń ṣe fún ara ilé, tó ń ṣe fún ara òde. Bẹ́ẹ̀ bá jẹ́ hospital, ó ṣe hospital lóríṣiríṣi, ó kọ́lé ìgbàlódé, ó kọ́ ọjà lóríṣiríṣi, ó ṣe dáadáa fún gbogbo ìlú. Àìmọye èèyàn ló gbà sídìí iṣẹ́ nínú ìjọba Muibi tàwa yìí. Ó pè wá láyé tó fẹ́ kó lọ lẹ́ẹ̀kan sí i, òun àti kánsẹ́lọ̀ lọ. Kánsẹ́lọ̀ wọ́ọ̀dù tèmi ń sìn, Síkírù Balógun, ẹlẹ́ǹkejì ló ń jẹ lọ. Ó dẹ̀ ṣe dáadáa. Èmi ni woman leader. Gbogbo nǹkan ló ń ṣe fún àwọn obìnrin, ló ń ṣe fọ́kùnrin. Tẹ́ bá dé gbogbo àdúgbò wa, ó ṣe bọ́ọ̀rọ̀ síbẹ̀, ó ṣe ná. Bẹ́ẹ̀ ni Dr. Muibi Alade Fọláwíyọ, nítorí pé ẹni tó kọ́ wọn ṣé wọ́n mọ̀, Babájídé Olúṣọlá Sanwó-Olú, ó ṣe dáadáa sí ìlú Èkó. Ẹ wo gbogbo àdúgbò, ẹ wo gbogbo ọ̀nà. Báwo la ṣe wá ní lẹ́tọ̀ọ́ láti jáde? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìwọ wa, mo bẹ̀ yín lọ́tùn lósì, ẹ jáde wá kẹ́ wá dìbò. Ìbò yìí à ń fi ń ṣe encourage fún bàbá wa Tinubu pé kó ba lè mọ̀ pé ìlú Èkó ìbàjẹ́, ìlú Èkó pọ̀ sí ní ilé nǹkan sí. Ẹ bá wa ṣe bẹ́ẹ̀ o.
Ẹ wo ìbò ọ̀tẹ̀ yìí tá a dì yìí, ìbò ìrọ̀rùn ni, kò síjà, kò sí kan. Ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n á ti máa gbá bọ́ọ̀lù káàkiri, wọ́n á ti máa gbá bọ́ọ̀lù káàkiri, wọn ò tiẹ̀ ní jáde. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí gbogbo wọn jáde, wọ́n fìfẹ́ hàn nítorí pé governor wa ṣiṣẹ́. Chairman tá fẹ́ dìbò fún iná, Honourable Muibi Fọláwíyọ, òun náà try, ó ṣiṣẹ́. Then councillor wa, Honourable Sikiru Balógun, òun náà try. So àpapọ̀ ní gbogbo ẹ̀, gbogbo àwọn èèyàn wa náà try. Ìlú Èkó ti di tuntun báyìí o. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká gbéga o. Then gbogbo ọpẹ́ pátápátá a dá lórí president wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀mí àágùn o, kò ní ṣìṣe o, á túbọ̀ kó wa jẹ̀pẹ́ o.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Lẹ́yìn Tọ́pẹ́, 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 máa bọ̀ lẹ́yìn báyìí, máa bọ̀ lẹ́yìn. Ọ̀ya, ọ̀ya, ọ̀ya.
Má lọ, má lọ jẹ́ àtúbà.
Ọ̀ya, ọ̀ya. Media, by the way we said it to media.
Ojú Sanwó-Olú Èkó, ọmọ Làlàbí nù.
Àìsàn ni.
3 years. Ọmọ Làlàbí.
Ṣe introduction.
Alábí mi. Sanwó sanwó ẹ̀. Sanwó mi.
As you can see, everything is okay here, apart from the fact that it's a heavily populated area. So we're in Lagos Island. So all my people are here. But voting is going on well. The officers are on ground, right? And we've conducted my civic exercise very well. And you can see that the atmosphere, all of the agents for all the parties are on ground, and in 3-4 minutes, it's all over. I mean, so to report and to see what is here, it's extremely very peaceful. You have loads and loads of observers, and people just want to sort of like learn the lessons. But quite frankly, watching on the TV, maybe there are one or two logistics in one or two places, but I think they've also resolved them, because I was actually on the TV in the last 1 hour, you could see, I'm monitoring on the TV before I left.
But you know how typical it is. Early morning, vehicular movements, the buses will not come on time. But the beauty of it is all the officers, all the ad hoc staff are on ground, to go to their polling units, and they have all their materials. So it's not as if there's a shortage of materials or anything. It's really just around ensuring that people get to their polling units, on time. And I'm sure by now, everybody should be there. And we're also glad that we have, I mean, a peaceful weather. So I expect that the time we have used for people to express their civic rights, they would use it well, and everything will be done, will be conducted peacefully, and at the end of the day, we want to commend the effort of LASIEC. I saw one of their commissioners here. I also want to thank all the state equivalent of LASIEC that have also come to watch and to observe, I mean, what we're doing here in Lagos. And want to generally just commend all you gentlemen of the press. You have taken this very seriously as a national election, and we're indeed very, very happy that you've given it all the right reportage, you've given it all the coverage that is needed, because we believe that the grassroots election is also very critical. The councillors and the chairman are as important as other arms of government as well. And we need to be able to give them that speed of space, and I want to commend all of you. And we believe that later in the day, they will be counted and results will be announced in the course of the day. So we'll probably just go back home and watch. So once again, I want to thank all of you, you know, for turning out in this large number to come and observe what is going on. And Yeah.
Just one question.
What feels you to speak to the importance of local government and how to work together with the state?
What's your own? Same thing.
All right, sir, just away from this, LASTMA will be 25 years. I mean, what is your message for them at 25?
Okay, thank you. Well, thank you. So, I mean, the message with the local government is they're an arm of government, they're an important arm of government, right? And you can see that's what our democracy, and that's what our constitution stipulates. They are very independent, and they're very, and you know, we've been advocating for their independence right from there, and that's why we're happy. And you can, a lot of them have projects, have deliverables that they are competing among themselves. So we're excited, we're truly, truly excited about that. And they are complementary. They all take our team's agenda, the Renewed Hope agenda, and they run with it. They run with it even at their local government LCDA level. Regarding LASTMA being 25, I think it's remarkable for them. 25 years in the life of an institution, an enforcement institution that started at the beginning of this democracy. Coincidentally, it's the president that actually created it 25 years ago. And so what a time. LASTMA, I would say, has earned his own space. The fear of LASTMA, they say, is the beginning of wisdom. They have actually have their ups and downs, but I think more or less they've impacted positively in the society. And there have been several, several states that have copied the model of LASTMA, and they're running at it very, very well. So I'm happy for them, and it's really about ensuring that they can do another 25 years stronger, better, and with more vigor. Just 2-3 days ago, I was with them, with Federal Road Safety, and explaining why they need to all collaborate. And I was explaining that one of the things that you see in life is that as private sector people, as rich people, you can build your own school, you can build your own hospital, you can build your own cinema, you can build, but you really cannot build your own separate road. So because the road is now a place where all of us will meet, LASTMA, Federal Road Safety, you and I, so we need to express commonality. We need to respect ourselves and ensure that road users all have a right on those roads. And so we need to understand and appreciate that we're not the only user. So the enforcement on it, the rules and regulation regarding it, I think it's important. And that's why LASTMA is there, and we'll continue to encourage them.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldmyneTV and be unleashed into a world of super excitement.